Ọmọ Yorùbá, a kú oríire. This is a good news. Kábíyèsí Elédùmarè, bàbá wa ọba Ìgbòho Kingdom, the Oníbodè of Ìgbòho land, àti bàbá wa ikú bàbá yèyé, wọ́n ti padà sọ̀rọ̀ síta lẹ́yìn tó lọ sí palace bàbá Tinubu tí wọ́n dé. Àwọn nǹkan kan ṣẹlẹ̀, àwọn ìgbésẹ̀ kan ṣẹlẹ̀ tó wà rántí ń pé káwọn bàbá yẹn kó sọ ìtó jẹ́ kókó nínú àwọn kan tó gbé wọn lọ sọ́dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Àwọn tó súnmọ́ bàbá ní palace, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, ẹ̀rọ Ọlọ́run bá ní. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, irú ọba bí Ọ̀wọ́ Adé ní kẹ́ gbàdúrà kọ́lọ́run jẹ́ àmà ní, torí pé kí ni bàbá wa ọba Ọ̀wọ́ Adé àti bàbá wa ọba Oníbodè, wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Nígbà tí wọ́n tẹnu bọ̀rọ̀, ọkọ̀ mi bẹ̀rẹ̀ sí ní súre fún Aláàfin, ọkọ̀ mi bẹ̀rẹ̀ sí ní súre fún bàbá wa ọba Oníbodè land, bàbá ọba Oníbodè of Ìgbòho land. Àwọn bàbá yìí, kí ni wọ́n ṣe? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Tí bá níná ń jó lórí omi, ẹni ìṣàlàyé ẹ̀kẹ́ gbọ́. Nígbà táwọn tó jẹ́ ọ̀tá Yorùbá tí wọ́n rí pé bàbá wa Ọ̀wọ́adé Abímbọ́lá wọ́n lọ sí Àbújá, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi. Ẹ wọ́n lọ gbowó ni, ẹ wọ́n lọ fẹjọ́ Mákindé sùn ni, ẹ wọ́n lọ ṣe gbá, ẹ wọ́n lọ ṣàwo. Ọmọ Yorùbá, èmi ọmọ yín Masbi TV, mo fi ń dá yín lójú wípé 95% ohun tẹ́ ti ń gbọ́ lórí social media látànà, irọ́ pátápátá tó jìnnà sí òtítọ́ ni. Ọ̀pọ̀ àwọn kan sọ pé ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ ohun tí wọ́n lọ ṣe níbẹ̀ yẹn, ẹ tí àkẹ́ wo fídíò ìtàn. Tẹ́ bá ti wá wò tán, kẹ́ tí wá padà lọ wo fídíò tí mo ṣe lánàá. Ẹ mọ̀ pé mi ò kí dédé sọ̀rọ̀, I don't just talk. Bẹ́ẹ̀ ni èmi máa ń sọ̀rọ̀ from the reliable source ni, so that ẹ ní máa rí wa bí onírọ́. Ọmọ Yorùbá, Aláàfin ti ṣe ohun tọ́ba kan ò ṣe rí. Àṣé bá ṣe rí wọn tí wọ́n jókòó lórí TVC yẹn, àwọn àríyànjiyàn kan ti wáyé. Ẹ mọ̀ bóyá ká sọ pé àwọn media lọ gébẹ̀ yẹn kúrò, channel TVC kọ̀ọ̀kan, bóyá ká sọ pé àwọn lọ gébẹ̀ yẹn kúrò, tàbí kò kí ń ṣorí ìjókòó yẹn ni wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ yẹn. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, allegedly, a gbọ́ pé ọba, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún bàbá wa ọba Oníbodè of Ìgbòho land àti bàbá wa Owóadé, bàbá wa ọba Bímbọ́lá Ẹlẹ́wù Ẹ̀tù one, ikú bàbá yèyé, Aláàfin Ọ̀yọ́, ọmọ kú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn táwọn gbọdọ̀ gbédè, ọmọ òfò tó fò gbọdọ̀ ṣe. Kábíyèsí o fẹ̀yìn fún àti bàbá wa Ọlọ́fin, bàbá wa Oníbodè of Ìgbòho land, kábíyèsí o. Ọmọ Yorùbá, mo lè sọ fún yín pé a ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ́ba nílẹ̀ Yorùbá ní báyìí. A ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ní àwọn ọmọ ọba, torí àwọn ọba kan ti wà lẹ́tẹ̀lẹ̀ tó yẹ pé wọn ò fi ọ̀rọ̀ Yorùbá Nation ṣeré. Mò ń gbọ́ from a reliable source pé lára ìdí tí bàbá wa Ọ̀wọ́adé ṣe lọ s'Aso Rock, alákọ̀ọ́kọ́ lórí ọ̀rọ̀ insecurity, bí àwọn Fúlàní ṣe ń pa lọ́tùn tó ń pa lósì, tí a ò dẹ̀ rẹ́ nìkankan, tí àwọn ò rẹ́ nìkankan tó lè kojú àwọn Fúlàní yìí, nítorí wípé ohun tí wọ́n kó dání ó ju bẹ́ẹ̀ lọ. Wọ́n ní tí bàbá Tinubu bá dẹ̀ wò lọ wò bọ̀, wọ́n á rí i pé Ọlọ́run ṣe alọ́mọ tó lè gbèjà wa, ìyẹn ọmọ wa, ìyẹn ọba ló ń sọ yẹn o. Àlejò di pé ọmọ wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọba ní ọ̀rọ̀ Yorùbá Nation dandan ni, ṣùgbọ́n ó lè má jẹ́ nísinsìnyí.
Ọ̀rọ̀ security, ẹ ṣe jẹ́ kí a gbé olóyè Sunday Igboho wọlé, kó gba òmìnira pátápátá, kó lè wà ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Nígbà tí mo gbọ́rọ̀ yìí, mo tún gbọ́ pé wọ́n ní bàbá wa Ọ̀wọ́adé, wọ́n jẹ́ kó máa yé bàbá Tinubu ní meeting tí wọ́n kọ́kọ́ jọ ṣe, close door meeting, wípé òmìnira nílẹ̀ Yorùbá fẹ́. Yorùbá fẹ́ kúrò lóko ẹrú, Yorùbá ò fẹ́ ṣẹrú Fúlàní mọ́. Ìran Yorùbá fẹ́ padà sókè tá ti wà látijọ́ yìí. Rally táwọn ọmọ Yorùbá fẹ́ ṣe yìí, bàbá Tinubu, ẹ̀yin fún ara yín ló jẹ́ kẹ́ tì wọ́n lẹ́yìn, gẹ́gẹ́ bí èmi àti àwọn ọba ṣe máa tì wọ́n lẹ́yìn fún àwọn rally yìí. Bàbá wa ọba Bímbọ́lá, wọ́n ní látìgbà táwọn ti wà ní Canada làwọn tí ń rí akitiyan olóyè Sunday Igboho lórí kí ilẹ̀ Yorùbá lè kúrò lóko ẹrú, tó dẹ̀ jẹ́ nǹkan ńlá tó dùn máwọn nínú, tó jẹ́ nǹkan táwọn nífẹ̀ẹ́ sí. A gbọ́ pé bàbá Tinubu mí kanlẹ̀. Ẹ̀yin tẹ́bàá tí wo fídíò tí mo ṣe lánàá, tí mo drop last, kò ṣe live tí mo ṣe, tí mo record, tí mo sọ̀rọ̀ nípa bàbá wa ọba bí ẹ lọ wò. Wọ́n ní bàbá wa ọba Abímbọ́lá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ kó yé bàbá Tinubu wípé ilé ti yá, ilé kòkó ń tagbe. Irú àwọn bàtà fẹ́ nìyẹn. Lẹ́yìn tí wọ́n ṣe meeting tó ṣe gbogbo ẹ̀, òun ni wọ́n lọ sí second location níbi tí ẹ ti rí, níbi tí gbogbo ayé ti rí wọn yẹn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún bàbá wa Ọ̀wọ́adé, bàbá wa Aláàfin, ikú bàbá yèyé, àti bàbá wa ọba Oníbodè tí wọ́n gbégbèsè akin, tó gbégbèsè tó lágbára yìí. Ọmọ Yorùbá ò ní gbàgbé yín. Tabadẹ́rì gómìnà kankan tàbí any government official tó fẹ́ máa fara ní àwọn bàbá yìí tàbí kó fẹ́ máa fara pamọ́ jẹ wọ́n níyà, àwa ọmọ Yorùbá ò ní gbà. Gbogbo ohun tó bá gbà la máa fún un. Láti wákàtí yìí lọ, àti bàbá ọba Ọ̀wọ́adé o, bàbá ọba Oníbodè àti gbogbo àwọn ọba tí wọ́n ti ń support wa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bógo ti ń jẹ́ tọlọ́run, wámúwámú la wà lẹ́yìn wọn. Táwọn Fúlàní kàbá ìtọ́ bá rò páwọn lè dẹ àwọn ajínigbé wọn, àwọn afẹ̀míṣòfò wọn, wọ́n lè dẹ wọ́n sọ̀yọ́, sí Ìgbòho tàbí síbàdàn or anywhere in Yorùbá land. Bàbá wa Ọ̀wọ́adé jẹ́ kó mọ̀ wípé anybody tó bá attack ilẹ̀ Yorùbá, àwa Yorùbá nation máa defend ra wa, which is fact, tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé sọ wípé ó jẹ́ kí ilẹ̀ Yorùbá kó ti develop ju Canada lọ. Lára àwọn nǹkan tí mo dẹ̀ tún wá rí níbẹ̀ ni wípé bàbá Bọ́lá, mo máa ń sọ̀rọ̀ kan fẹ́ èèyàn wa bọ̀, ẹ̀ gbà mí gbọ́. Mo ní Bọ́lá Ahmed Tinubu, wọ́n nífẹ̀ẹ́ sí Yorùbá nation o, wọn ò nífẹ̀ẹ́ sí Yorùbá nation o, a ò lè mọ̀. As a sitting president, ó lójú nǹkan tí president lè sọ. President ò gbọ́dọ̀ ọ̀rọ̀ kọ́rọ̀ tó bá máa, ẹni ọ̀rọ̀ tó bá máa jáde lẹ́nu president, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí president mean, because anything tí president bá sọ, àṣẹ ni o, a máa ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. A lè expect governor tàbí president kó máa pariwo Yorùbá nation lẹ́yìn tí a bá ṣípá lọ́ máa gbé wa. Bàbá Tinubu fún ara wọn, wọ́n mọ̀ pé Yorùbá nation máa dúró. Ọ̀pọ̀lọpọ̀ wọn kò fẹ́ jẹ́ kó jẹ́ convenient time wọn, tàbí kó má jẹ́ bàbá Akíntóyè tó síwájú wa yẹn wọ́n máa síwájú òmìnira ilẹ̀ Yorùbá. Ohun tí ó dẹ̀ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, ó pọ̀ jù nǹkan tó yé wọn lọ. Àwọn Afẹ́nifẹ́re àbáfẹ́nifẹ́re bí or whatsoever tó pera wọn, ẹ wo ọwọ́ tí wọ́n yọ sí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá, ẹ wo ọwọ́ tí wọ́n yọ. Ó dùn mí gan pé ọba Ọ̀wọ́adé, wọn ì tí ì jẹ ọba nígbà tó lọ attack ilé Chief Sunday Igboho. Ó dùn mí pé ọba Ọ̀wọ́adé, Nígbà tí à ń ṣe rally káàkiri ilẹ̀ Yorùbá, bàbá wa Ọba Owóadé, wọn ò tí dórí àpèrè. Báwo ni ò bá ṣe dá tó? Ọba tọrọ tí ọ̀rọ̀ àwọn èèyàn ẹ̀ jẹ lógún, ọba tó mọ̀ pé dandan ni fún àwa ọmọ Yorùbá láti wà lómìnira, ọba tó mọ̀ wípé a ò gbọdọ̀ lajúlẹ̀ kó máa pa àwọn aráàlú táwọn ìjọba lé lórí. Ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́sàn-án fún bàbá wa Owóadé àti bàbá wa Ọba Oníbodè of Ìgbòho land. Gbòòsà, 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 gbòòsà. Irú àwọn ọba tá a fẹ́ ńlẹ̀ Yorùbá lélẹ̀. Kò kì í ṣe àwọn ọba jẹgúdújẹrá, kò kì í ṣe àwọn ọba tó jẹ́ wípé ohun tó máa jẹ ló ń wá. They are just after their stomach, I before others. Kò ń ṣe irú àwọn ọba yẹn là wà lẹ̀ Yorùbá. Àwa ọba bíi kọba Igbo, I before others, IBO, Igbo. We don't want so. Àwọn ọba bẹ́ẹ̀ ló kúnlẹ̀ Yorùbá bám. Àwọn ọba kan wà tó jẹ́ wípé láti bẹ̀rẹ̀ movement ni wọ́n ti dúró tí Tinubu, tí ìyálà ìyá Buhari gan tí ò dẹ̀ rí kankan ṣe fún wọn, toró mọ̀ pé táwọn bá ṣe kankan fún wọn, gbogbo àwa tá à ń jà fún Yorùbá nation la máa dìde, gbogbo wa, gbogbo wa ló máa bá jà. Torí pé kí ni? Àwọn ọba ìdúró tì wá nígbà ẹ̀rùn. Tábàwò lọ wò bọ̀, ìgbésẹ̀ tí bàbá wa Ọ̀wọ́adé gbé yìí, ẹ sọ fún wa, ṣé ìgbésẹ̀ tó dáa ni àbí tí ò dáa, pé kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó yọwọ́ kúrò lọ́rọ̀ Chief Sunday Igboho, kó tú wọn sílẹ̀? Is a good thing. Ẹ jẹ́ máa kọ sí comment section wípé freedom for Chief Sunday Igboho, freedom for Yorùbá land, freedom for all Yorùbá indigenous people. Ọmọ Yorùbá, a ti kìlọ̀ fẹ́yìn èèyàn wa several times wípé ẹ má bá wọn lọ sóko olóṣèlú mọ́, ẹ yé tẹ̀lé wọn lọ sóko olóṣèlú mọ́. Àwọn arábí tẹ̀ ń wò yìí, mùjẹ̀mùjẹ̀ ni wọ́n. Olóṣèlú máa lò yín, wọ́n máa mú yín bígbà tó bá mu ọsàn. Ẹlòmíà tún jẹ shaft tó wà nínú ẹ̀ yẹn, á wá kun èpo lásán tó wà useless, á wá mèpo yẹn, á wá sọnù. Bẹ́ẹ̀ ni politician ṣe ń sọ ẹ̀yin ọ̀dọ́ tó rí yín ó pè, bẹ́ẹ̀ lọ ṣe ń sọ yín nù. Now, ẹ wo ohun tó ṣẹlẹ̀ l'Ondo State. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́ lọ́wọ́ ní Ondo State, àwọn Fúlàní ajínigbé ẹni tó jẹ́ Ondo State APC chairman, wọ́n ti jí gbé. Àwọn Fúlàní béèrè owó. Nígbà tó fà lọ fà bọ̀, wọ́n padà fún àwọn Fúlàní yẹn ní 5 million. After táwọn Fúlàní gba 5 million kọ́, wọ́n pa ẹsẹ̀kẹsẹ̀, wọ́n pa APC chairman yẹn, wọ́n gba ransom, wọ́n tún pa. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo ìjà tálámọ̀ tó máa kàn báyìí? Tó bá sọ fẹ́ ẹni tó jẹ́ AO APC chairman, state chairman, tó cover gbogbo the whole of Ondo State, kò ń ṣe pé chairman abúlé ẹ̀ o, state chairman, ẹ̀ mọ esi heavy security tá a máa tẹ̀lé. Fúlàní jí gbé, Fúlàní ajínigbé, wọ́n jí gbé, wọ́n gba 5 million, wọ́n tún pa. Ìyẹn sìn ó ti dọ̀rùn lóòótọ́. A dẹ̀ sọ fẹ́ pọ̀lọpọ̀ ní ìyan wa, ẹ jáwọ́ kúrò lọ́rọ̀ òṣèlú. Òṣèlú tó lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ẹ kò lè pé àwa ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká dá dúró. Oore ọ̀fẹ́ láti dá dúró ó wà fún wa because Nigeria is a signature to self-determination. Gbogbo ohun tẹ̀lé rí tá à ń ṣe yìí kò kí ń ṣe crime. Kódà ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń rò pé bóyá táwọn bá fún wa lówó tàbí nǹkan kan, bóyá ìjọba ibìkan máa gbé àwọn. No, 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 kò rí bẹ́ẹ̀ rárá. Self determination, ohun tó tọ́ àti nǹkan tó yẹ ni fún gbogbo indigenous people.
Gbogbo ara lórí ọ̀fẹ́ láti sọ wípé a fẹ́ bá lágbájá ṣe, a fẹ́ bá lágbájá ṣe mọ́. Alẹ́tọ̀ọ́ ẹlẹ́tọ̀ọ́ láti sọ pé Nàìjíríà lè fẹ́ máa ṣe lọ. Nobody is going to stop you. Àwa táwa dẹ̀ yarí náà wípé ṣe we want to pull out completely out of Nigeria and regain our freedom unconditionally, because we are not going to accept any freedom with clause or clause condition. A ò ní gbà pé ẹ fẹ́ fún wa, pé ẹ fẹ́ padà jẹ́ ká gbòmìnira, ṣùgbọ́n àwa la máa ṣe báyìí. Àwa ò ní faramọ́ orúkọ bẹ́ẹ̀. A fẹ́ lọ torí pé ká amalgamation tó ṣẹlẹ̀ kó tó di pé Lord Lugard àti ìyàwó ẹ̀ tí àwọn èèyàn sọ pé olóṣù ẹ̀ ni tọ́dẹ̀ wò ṣùṣù, Yorùbá, Ìgbò àtàwọn orílẹ̀-èdè mẹ́ta tí ìlú pọ̀ nínú ẹ̀, wọ́n dẹ̀ dà wá pọ̀, wọ́n dẹ̀ sọ wá di country kan. But Ọlọ́run tó wá fẹ́ fàjùlọ hàn wọ́n, wọ́n fi expiring date sí pé tó bá ti di 2014 wọn, 1914 to 2014, agreement gbogbo àwa tá à ń jẹ́ Nàìjíríà ó ti expire. Nǹkan yẹn òun ni Goodluck Jonathan fẹ́ ṣe tó fi pé confab conference láti sọ ṣàṣìfẹ́ tẹ̀síwájú àbí kó ní kálukú máa bá tiẹ̀ lọ, ni wọ́n mú Jonathan lọ vote out. Gbogbo ayé ló allegedly à ń gbọ́ náà pé wọ́n ní Jonathan ló wọlé, but ẹni tó yẹ pé tó mọ ohun tó lè ṣẹlẹ̀ tó ń bá wọn ṣagídí, òun lọ́kọ́ congratulate Buhari. Ẹ ló dé ẹni ẹlẹ́ni, gbogbo owó tó ti kó, tíyàwó ẹ̀ ti kó, táwọn ọmọ ẹ̀ ti kó, á lè rí ná. Ọmọ Yorùbá, ẹja bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún bàbá wa ọba Oníbodè. Tẹ bá dẹ̀ wo ọba Oníbodè yẹn, ẹ rí i pé wọn ò fi ọ̀rọ̀ olóyè Sunday Igboho ṣeré, torí pé nígbà tí a lọ lé, ta lọ sí Ìgbòho, ta lọ sí òkú ìyá Yorùbá, ìyẹn ìyá bàbá wa olóyè Sunday Igboho, ta lọ sí wọn, bàbá yìí jáde tán, wọ́n wọ aṣọ ta mú, wọ́n dúró tì wá. A lọ kí wọ́n palace, àjọyà fọ́tò, wọ́n tún bá wa dápàrá. Ibẹ̀ mo ti sọ fún yín wípé ọba Oníbodè, ọba Ìgbòho, tí wọ́n ti challenge wípé ah, máa bí ìwọ ọmọ yìí, ohun tó ń fojú wa rí ò dá o, ohun tó kò fún wa tó ń béèrè lọ́wọ́ wa kí ni ẹ mọ̀. Wọ́n bá mi ṣàwàdà, mo lè dọ̀bálẹ̀ kábíyèsí ọ̀nà rárá fáwọn òbínú àwọn mọ̀ pé inú ló ń bí mi, kò ṣèmi nìkan, pé àwọn táwọn jẹ́ bàbá wa, àwọn ti fail wa. Ọmọ Yorùbá, ẹ ká wọlé.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security mi fúnra wa. A níjà ti dóde ẹnì kankan, a dẹ̀ níjà ti dóde ìjọba.
Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní wà wulẹ̀ wa lọ wa. A nídìí àti dúró de ìjọba, a dẹ̀ nídìí àti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ bá ká lè, because tí baba, àwọn baba ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe, ìṣẹ́bùṣe. Àwọn baba náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó nù sẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà, ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, tá lè lóko, tá lè lódò, tá lè lọ. Wọ́n máa ń pa àwọn baba wa lẹ́kìtì, wọ́n náà kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sójà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti tó ti fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kí wọ́n wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, olóhùn fún ọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá ti ṣètò yẹ ká ṣe. Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara yìí da oko wa. Bàbá ti wá lé wọn kó ní oko wa tán, táwọn ará yìí dàkó, àá wá sọ pé next step, kí ló tún kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kò ní gbó wa, Tinubu wa ó mọ̀, tálàfíà ó sì wà ń bẹ̀. Tálàfíà bá ti wà ń bẹ̀, àgbẹ̀ tó wà sọ pé ó kìkì lọ́kàn. Òkú ìyá mi ni wọ́n dẹ́rù bà mí. Mo ti wá fóònù, mo ti wá dé padà. Mo dúpẹ́.
Ti dé padà bàbá, ó dé.
Àwọn kan lè mọ sọ pé Kó iṣẹ́ fọlọ́sẹ̀lú kò wọ́n ní làákàyè, ọ̀dẹ̀ yé wọn.
Fúlàní ó ti dé.
Èèyàn wọn iṣẹ́ fọlọ́sẹ̀lú, olóṣèlú ọmọ wẹ̀ ni ẹ̀ lọ. Olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú, àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú kọ́ pààyàn, kò sí tó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbá ẹ̀ létí sìn, wọ́n sáré fa wàhálà pé ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí Aláàfin Ọ̀yọ́, kábíyèsí, kájú ọpẹ́ lórí o, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káṣí ọpẹ́ lẹ́nu kánrin kése. Kábíyèsí, ọmọdé lẹ fi joyè ní agbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ẹ fi àgbàlagbà ara ẹ fi lò ó, ẹ wàá lò nínú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀, ẹ wà ní dààmú. Gbogbo ore gbogbo tẹ́ ẹ kó gorí oyè, àtìyàwó ni àtàwọn ọmọ ni, ìkankannu rẹ̀ kò ní bàjẹ́. Àsìkò tẹ́ ẹ wá wọ ìlú Ọ̀yọ́ yìí, eku ọmọ ké bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, ọmọ èèyàn máa fọ̀ bí ọmọ èèyàn. Ayé ọ̀wá ní kan yín, ayé ò ní kan yín. Kábíyèsí, Ẹlẹ́dùmarè yóò wá rọ ìlú fún yín, yóò rọ ọmọdé, yóò rọ àgbàlagbà fún yín. Kábíyèsí, ayé ò ní sọ yín mú, ayé ò ní mú yín lóhùn lágbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Àwa gbà pákọ́lẹ̀ Ọlọ́run ti kò lórí gbogbo kálukú. Ipò tí Ọlọ́run Elédùmarè bá ní kálukú òde, ọgbọ́n ògbé yóò kúkú débẹ̀ náà ni. Ńgbà ipá àkọlà ń tò, ọlọ́ọ̀bà mi ní tò ó, sì mọ ọ̀nà tí àkọọ́lẹ̀ rẹ̀ ó fi ṣẹ lórí kálukú. Àkọọ́lẹ̀ burúkú ò ní ṣẹ lórí gbogbo wa. Kábíyèsí, àkọọ́lẹ̀ tó wá ṣẹ lórí yìí, kábíyèsí, mo fẹ́ sọ̀rọ̀ kan. Ẹ má gbọ́ràn dè, ẹ má gbọ́ràn dè o. Gbogbo ibi tó yẹ kẹ́ ẹ dé, ibi tó yẹ kẹ́ ẹ náwó sí, kábíyèsí, ẹ náwó síbẹ̀ lásìkò. Wọ́n ń tọ̀rọ̀ bá pẹ́lẹ̀ ìmọ̀ ẹgbọ́n sí ni. Kábíyèsí, ọlọ́mọ ọkọ ìmọ̀ sí àwọn tó láyé náà, wọn ò ní fi í sílẹ̀. Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, wọn ò ní kọ yín, nítorí èmi gbàgbọ́ pé àkọọ́lẹ̀ ni. Èmi ẹ sọ ọmọ Ọ̀yọ́ o, àmọ́ Ọ̀yọ́ State ni mí, mo sì jẹ́ ọmọ Ìbàdàn. Bàbá ní ọ̀rọ̀ ń lọ wọ́nrán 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 pé wọ́n ní lágbájá wíyì, wọ́n ní tàmọ̀dò wíyì, tẹ̀yìn bá ń tẹ̀lé, ọ̀sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, ọ̀sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kó di pọ́rọ̀ owó di pé gbogbo onílé ọ̀wà àgbà àlejò ọ̀wà àgbọ̀ wà máa bá ní dá sí i. Ẹ parí ọ̀rọ̀ yín lábẹ́lẹ̀. Ọ̀yọ́ dà, ọkùnrin Ọ̀yọ́ ni, obìnrin Ọ̀yọ́ ni, wọ́n ní Ọ̀yọ́ Mèsì, àwọn èèyàn ni wọ́n jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run sì ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ètò bá jẹ́ pé ọ̀rọ̀ ọ̀bà yé tí wọ́n mú bó ṣe lọ sí, ẹ fún wọn lọ́wọ́ tiwọn, ẹ lọ ṣẹ̀tọ́ wọn fún wọn. Wọ́n mọ̀ pé ọ̀bọ onílàákàyè nìyí, torí kábíyèsí wa tí wọ́n kọjá. Mo mọ̀ pé ìlú Ọ̀yọ́ Ìlú gidi tó jẹ́ ìlú làákàyè ní Ọ̀yọ́ State. Gbogbo ìlú wa náà ni gbogbo ìlú onílàákàyè o, ṣùgbọ́n mo rí i pé Aláàfin bàbá wa Lámídì Adéyẹmí, Ọlọ́run kó bá ní foríjì bàbá, Ọlọ́run kó foríjì wọn, kó sekú nísìnyí fún Ọlọ́run. Gbogbo tí wọ́n fi lẹ̀ pátá, Ọlọ́run náà wọ́n bàjẹ́ sí i. Bàbá náà, ta ló tó fọwọ́ padà bàbá Aláàfin lójú? Ọ̀wọ̀ tí ń bẹ lára Ọ̀yọ́ látọlẹ̀dọ́lẹ̀, bàbá bàbá ńlá yín ni. Kò sẹ́ni tó fọwọ́ padà yín lójú rárá rárá. Ayé ọ̀wá ní sọ̀rọ̀ yìí. Ọmọ kékeré lẹ fi joyè, ẹ wàá fi fọkàn balẹ̀, àlàáfíà ara, ẹ̀mí gígùn lẹ́ẹ̀fi ṣe ayé yẹn pátápátá látòkè délẹ̀ láṣẹ Ọlọ́run. Ẹ ní fọkùnrin sáyé láṣẹ Elédùmarè. Ìlú Ọ̀yọ́ tẹ́ wá ṣe kinní lé lórí iná, eku òkè bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, ọmọ èèyàn mọ fọ̀n bí èèyàn. Kábíyèsí, mo tún lọ́rọ̀ kan o, ẹ bá ní dálé sẹ́lẹ̀ sílùú Ọ̀yọ́. Àyè ń bẹ ní Ọ̀yọ́ State tọ́pọ̀ tẹ́ ẹ fi lè dálé sẹ́lẹ̀. Tá bá mú yẹn láti ìlú òyìnbó, wọ́n rí yín níbi pé ẹ mọ̀ yẹn ti jáde, ẹ mú àwọn èèyàn yín wá kí wọ́n wá dálé sẹ́lẹ̀. Owó tí wọ́n gbà lọ́wọ́, tí wọ́n gbà lọ́wọ́ wọn tó tó owó tí wọ́n fi ń dálé sẹ́lẹ̀ nílùú èbó ni, kí wọ́n wá dálé sẹ́lẹ̀ náà lọ́yọ́ State. Àìmọye ọmọ Ọ̀yọ́ State tí wọ́n ti dá lọ lọ lú mi nítorí pé wọ́n kàwé, wọn ò ríṣẹ́. Ẹ dákun kábíyèsí, mo tètè sọ̀rọ̀ ìsíwájú ni, mo mọ̀ pé ẹsẹ̀ débẹ̀ ni kò yẹ ká gbé ní gbóná gbooru, àmọ́ èmi tètè sọ tèmi síta. Ẹ mọ̀ pé nínú tẹ́ ẹ fẹ́ ṣe tẹ́lẹ̀, mo ní gbàgbọ́ pé yẹn máa wà níbẹ̀ tó mo ṣe lójú yín kójú yín tutù. Mo mọ̀ pé kò sí ọba tí ó débì kan tí ò fẹ́ kí ìlú wọn máa dáa sí, yóò sì túbọ̀ máa dáa sí ni, kò ní bàjẹ́, kò sí ní yín jẹ. Gbogbo àwa náà à ní yín jẹ, Ìbàdàn náà ò ní yín jẹ, gbogbo orí kọ̀ọ̀kan tí ń gbọ́ mi ní ìlú tí bá ti jẹ, gbogbo ọ̀nà ò ní yín jẹ nínú àlàáfíà ìfọ̀kànbalẹ̀ tá a sì kíta ìsílẹ̀ ayé wa. Kábíyèsí, ẹ bá mi kíyèsí bí ọ̀rọ̀ mi. Ọlọ́run mọ ọkùnrin ní gbogbo ọ̀nà, Ọlọ́run mọ ọkùnrin ní gbogbo ọ̀nà, ẹ ní dààmú. Láàrin bí ọdún bíi mélòó kan kọ́ lọ́wọ́ sẹ́wà kò sẹ́mi wa kù dìgbà náà dìgbà náà lọ káwọ̀ ló ìwọ pé ọba tó débẹ̀ ọba ni. Àwa náà fi síwájú Ọlọ́run, àwa náà lè yọjú pé kábíyèsí o, kábíyèsí o, àwa náà tó kí n káàbọ̀. Tẹ bá níta ló ń bí tó ń sọ̀ látẹ̀ kan, iye ológì náà nìyá tọ́músìn